Gbogbo ipòkípò tá a bá bára wa nílé ayé, ẹ jẹ́ ká máa dúpẹ́, nítorí pé ibi tí o bá ti ń sọ pé tiẹ̀ pọ̀, tó o bá rí tọmọ ẹlòmíì, ó tún fi ìbà fọlọ́run Elédùà. Ẹ káàbọ̀ sórí ètò Bó Ṣe ń Lọ lórí Kí la rí Gbọ́, ibi láti máa máwọn ìròyìn lọ́kan-ò-jọ̀kan káàkiri ilẹ̀ Nàìjíríà àtàwọn ìròyìn tó ń jáde láti ilẹ̀ àmúlùdùn tó yẹ kẹ́ ẹ mọ̀ nípa rẹ̀ wá fún yín. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Ìjẹ́ tí ẹ jẹ́ tẹ̀tẹ̀, ẹ ò lè jẹ́ dágunró bẹ́ẹ̀, KSA kì í ṣẹni àrífín. King Sunny Adé, ọba orin àgbà àti ìlúmọ̀ọ́ká olórin káàkiri gbogbo ilẹ̀kílẹ̀ ní KSA ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì mọ̀ wọ́n fún ìwà ìrẹ̀lẹ̀ àti ìwà tútù bí àdàbà àti ìtẹríba fún gbogbo èèyàn láì fi ti ọjọ́ orí ẹnìkankan ṣe, kódà láàrin àwọn ọmọ ẹgbẹ́ wọn àti òṣìṣẹ́. Lẹ́nu ijọ́ mẹ́ta yìí ni fídíò kan fò káàkiri níbi tí ọ̀kan nínú àwọn ọmọ ẹgbẹ́ wọn ti fẹ́ mú owó tí wọ́n wá ná fún àgbà òṣèré náà lójú agbo, ṣùgbọ́n tí KSA pẹ̀lú àwàdà tètè gbà á padà lọ́wọ́ ẹni náà bí eré bí àwàdà. Bẹ́ẹ̀ náà ni onítọ̀hún tún yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ tẹ̀lé ọba orin láti yẹ owó ọ̀hún wò tí wọ́n tún kọ̀yìn sí pẹ̀lú eré. Àṣà eléyìí tí kò ṣe àjèjì fún àwọn tí wọ́n bá mọ KSA dáadáa nítorí àwàdà àti àpárá rọ̀ wọ́n lọ́rùn kódà lórí ìtàgé eré. Oríṣiríṣi àkọlé ni àwọn gbẹ́kẹ̀yíde ti ń sọ lórí ìṣẹ̀lẹ̀ náà káàkiri lórí ayélujára, tí àwọn aládàkọ àti gbọ́yìísọ̀yìí náà sì ti ń fi fídíò náà káàkiri pẹ̀lú àwọn àkọlé tí ó burú jáì lójúnà àti ta epo sí aṣọ àlà ọba orin. Ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wọn àtàwọn tí wọ́n mọ̀ wọ́n dáadáa tètè ń sọ̀rọ̀ wípé afúnimáwòbẹ̀ gan-an ni àgbà orin yìí, tí Ọlọ́run sì ti gbà fún wọn dáadáa nídìí iṣẹ́ tí wọ́n yàn láàyò yìí kọjá àwọn ọ̀rọ̀ rédèrèdè yìí. Nínú ọ̀rọ̀ kan nínú àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ nílùú Òṣogbo sọ wípé àwàdà kò tó nǹkan bí ìṣe bàbá ni ìṣẹ̀lẹ̀ náà rí, àfi bí ó ṣe di nǹkan tí àwọn ń rí lórí ayélujára tí wọ́n ti ń fi nǹkan míì tí wọ́n ti fi ń kún lẹ́yìn. Kí gbogbo ẹni tí ó bá mọ àhesọ gbé kiri tàbí àríjẹ nídìí mọ̀dàrú mọ̀ wípé Ọlọ́run fẹ́ràn àwọn ẹ̀dá kan ju àwọn ẹ̀dá míì lọ láyé tí a wà yìí. Lóòótọ́ ọba orin kì í ṣẹni àrífín. Ọ̀kan nínú àwọn ẹgbẹ́ eléyìí tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ṣe ìfilọ́lẹ̀ ẹgbẹ́ náà ní agbègbè Kòsọ̀fẹ́ nípínlẹ̀ Èkó. Ẹsẹ̀ kò gba èrò níbi tí àwọn ènìyàn ti tún jáde, wọ́n tún yáyá láti wá fi àtìlẹ́yìn wọn hàn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bí Honourable Rotimi Agúnsóyè ROT ṣe ṣe ìfilọ́lẹ̀ ẹgbẹ́ náà ní ẹkùn ìdìbò náà. Yàtọ̀ sí àhesọ tàbí awuyewuye tí àwọn èèyàn ń sọ nípa àtitú ọkọ̀ orílẹ̀-èdè yìí fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tọmọdé tàgbà ni wọ́n tún jáde láti wá fi àtìlẹ́yìn wọn hàn, pàápàá jùlọ àwọn tí wọ́n ti jẹ àǹfààní ìṣèjọba wọn rí látẹ̀yìnwá. Honourable Rotimi Agúnsóyè náà sọ̀rọ̀.
Ẹ̀yin èèyàn mi, ìtorí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu la ṣe wá bí. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Aṣíwájú ti ṣe fónílé, ó ti ṣe fàlejò, ó ti ṣe fún olóko. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Mo rọ̀ yín, mo bẹ̀ yín, Aṣíwájú la máa ṣiṣẹ́ fún. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá wo iṣẹ́ ribiribi tí Aṣíwájú ti ṣe ní ìlú Èkó, Lagos is mini Nigeria. If Aṣíwájú could do it in Lagos, he can do it in Nigeria. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn nǹkan tá a máa ṣe, a máa fi léyàn lọ́wọ́ ni bó ṣe máa ń pẹja. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ti benefit àbẹ́ ti benefit? Àwọn tó ti benefit wọ́n á ní sùúrù, wọ́n á dẹ̀ benefit. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ta ló máa dìbò fún?
Nínú ọ̀rọ̀ kan nínú àwọn àgbààgbà ẹgbẹ́ ní agbègbè náà, wọ́n ní ọ̀rọ̀ àti jẹ́ kí ayé dẹrùn kó sì dára fún mẹ̀kúnnù náà ni ó sọ Aṣíwájú Bọ́lá Ahmed di aláìlera.
Aṣíwájú Bọ́lá Ahmed Akànní Tinubu, ọmọlódò Ìdẹ, olójú àánú, ẹni tọkùnrin ẹgbẹ́ ẹ̀ rí tó ń wárí fún, ẹni tó ń ṣe ọmọdé lóore, tó ń ṣe àgbà lóore, ẹni tó ń ṣe mẹ̀kúnnù lóore, tó ń nu omijé nù lójú mẹ̀kúnnù, ẹni tó ń sọ ẹkún àwọn obìnrin di ẹ̀rín, ẹni tó ń fini sípò tí kì í yẹ àgáǹdí ẹni, ẹni tó ń gbé ní ga lẹ́yìn Ọlọ́run tí kì í jáni bọ́ ní Bọ́lá Ahmed Tinubu.
Jagaban.
Ọ̀rọ̀ ìgbéyàwó jinlẹ̀ ju gbogbo tí ojú ń rí gan-an lọ. Nígbà míì, ohun tó ń ṣẹlẹ̀ jinlẹ̀, ọlọ́gbọ́n ló lè mọ̀, àwọn ọ̀mọ̀ràn náà ló ní òye.
Ìwọ wá lọ fohùn tèmi gba ilẹ̀ àbí ta ló mọ̀?
Lẹ́nu ijọ́ mẹ́ta yìí ni àròkọ kan ń jà ràìnràìn tó lu síta lórí ayélujára nípa òṣèrékùnrin Dàmọ́lá Ọlátúnjí pẹ̀lú aya rẹ̀ Bùkọ́lá Arúgbá. Gẹ́gẹ́ bí àhesọ ọ̀rọ̀ náà, wọ́n ní òṣèrékùnrin náà kì í ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí bàbá ọmọ, àti pé ṣe ni ìyàwó rẹ̀ ń faradà látàrí ìpìlẹ̀ ìgbéyàwó wọn tí ó dá lórí wípé arábìnrin náà fẹ́ ọmọkùnrin náà nígbà tí ó jẹ́ wípé ó ṣẹ̀ṣẹ̀ ní ìyàwó tuntun tí ìgbéyàwó wọn kò tíì tó ọdún kan nígbà náà. Nígbà tí ikọ̀ Bó Ṣe ń Lọ kàn sí àwọn òṣèré méjèèjì tọkọtaya, wọ́n ní kò sí awuyewuye tàbí àhesọ ọ̀rọ̀ kankan tí ó lè dá wàhálà sílẹ̀ láàrin àwọn, nítorí wípé lórí ọ̀rọ̀ ìgbéyàwó kò sí olólùfẹ́ tí wọ́n máa bí tí kò ní rí wí. Àdúrà ni àgbà òṣèré adẹ́rìn-pòṣónú Mr Ibu nílò ní àsìkò yìí lọ́dọ̀ àwọn olólùfẹ́ wọn.
Tell you.
Ewo, ndị mmadụ elego m. Some people have sold me like this. They don't even want to hear from me. All they do is to sell me free of charge. The devil. It won't work.
Àsìkò yìí kò dẹrùn rárá fún àgbà òṣèré àti adẹ́rìnpòṣónú ọkùnrin John Okafor tí àwọn olólùfẹ́ wọn mọ̀ sí Mr Ibu bí àìsàn tó ṣe gbé wọn ṣánlẹ̀ báyìí. Àìsàn náà bẹ̀rẹ̀ látàrí májèlé léyìí tí òṣìṣẹ́ tí ó súnmọ́ wọn fún wọn jẹ nígbà kan rí, látàrí inúnibíni sí ìlọsíwájú òṣèré aláwàdà náà kí àwọn kòkòrò tó ń jẹ ìgbá láti ìlú abínibíni wọn tí wọ́n fẹ́ yọwọ́ wọn láwo láì tọ́jọ́ láì nídìí, ṣùgbọ́n Ọlọ́run sọ wípé àsìkò kò ì tó nígbà náà lọ́hùn-ún. Èyí ni ó fà á tí ikùn wọn ṣe ń wú kọjá bó ṣe yẹ, tí ọ̀pọ̀lọpọ̀ sì rò wípé bóyá ìfọ̀kànbalẹ̀ tàbí ọtí mímu ni, ṣùgbọ́n tó jẹ́ wípé kò rí bẹ́ẹ̀ rárá. Ní báyìí, ikùn tún ti ń wú sí i kọjá bó ṣe yẹ báyìí, tí ọmọbìnrin rẹ̀ sì ti ké gbàjarè wípé kí àwọn olólùfẹ́ Mr Ibu máa rántí rẹ̀ nínú àdúrà ní àsìkò yìí. Àṣé lóòótọ́ ni ìwé Yorùbá tó sọ wípé bí ikú ilé ò bá pani torí ò lè pani. Wọ́n tún ní kòkòrò tó ń jẹ ẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ náà ni ó wà. Nígbà náà lọ́hùn-ún, ṣe ni wọ́n tan òṣèré yìí bí ẹni wípé iṣẹ́ wà fún níbì kan. Nígbà tí yóò fi débẹ̀ ni ọ̀rọ̀ bẹ́yìn yọ, tí wọ́n sì kó ìyá olóròǹbó fún un kí wọ́n tó wá fi ipá fi májèlé fún un jẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọlẹ́yìn rẹ̀ tí wọ́n lọ dáòlà ẹ̀mí ẹ̀ níbẹ̀ tí wọ́n gbé padà sí ìlú abínibí rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó fojú hàn, Júdásì kan nínú àwọn òṣìṣẹ́ ẹ̀ yẹn gbàbọ̀dé fún un nítorí owó ni, ṣùgbọ́n onítọ̀hún gbàgbé wípé ọlá Ọlọ́run nìkan ni kì í tán. Ní báyìí, àdúrà gbogbo àwọn olólùfẹ́ òṣèré aláwàdà Mr Ibu ṣe pàtàkì lásìkò yìí.
God has risen me up. God has risen me up.
Amen. The wife.
I'm here with my wife.
Good. Look at her. She's here, live and direct. This is not rumor.
I no dey anywhere to beg anybody money o. I'm not saying that all my friends were supposed to pay me a visit and give me money cannot give me.
Yes.
They can give me, no problem. But not as critical as they are talking now.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú, gbogbo òṣèré káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láì fi tẹgbẹ́ nìkankan ṣe. Ẹ kú ìṣùgbà mi.
Wá wá nígbà tó sọ fún ọ̀fẹ́ mọ́, kí ni nǹkan tó wà nínú ilé mi?
Wíwá bí ti báwo?
Kí ló wá wá nínú ilé mi?
Lọ́kàn ìpàlù kan tí mo wá wá.
Àgbà òṣèré Ọláníyì Rájí tí àwọn olólùfẹ́ wọn máa ń pè ní Àtọ́lágbé tàbí Àtọ́lí ti wà lórí àkéte àìsàn láti inú oṣù karùn-ún ọdún tó kọjá 2021, ṣùgbọ́n àkókò tí wọ́n fẹ́ ṣe iṣẹ́ abẹ fún wọn ni àwọn dókítà ìjọba àpapọ̀ ilé ìwòsàn tí wọ́n ń lò dáṣẹ́ sílẹ̀ kí wọ́n tó wá ìtọ́jú lọ sí ilé ìwòsàn míì. Ṣùgbọ́n kàkà kí àìsàn náà kó rọlẹ̀ sí i lẹ́yìn iṣẹ́ abẹ, ṣe ni ó tún ń burú sí i, tí wọ́n sì ti ná ọ̀pọ̀lọpọ̀ owó kí wọ́n tó wá ké síta fún ìrànlọ́wọ́ báyìí. Ẹ jẹ́ kí a gbọ́ àlàyé láti ẹnu ìyàwó wọn.
Bí eré la pè é, a gbé wọn lọ sí hospital kan ní Mẹ̀rùn Femtech. Wọ́n lò like 4 days níbẹ̀. A gbé wọn wálé láti bẹ̀ torí a rò pé bóyá kò sí nǹkan kan mọ́ ni, but later a rí pé nǹkan yìí tún ń pọ̀ sí i, ó ń pọ̀ sí i. Àwọn èèyàn bá ní, "Ah, ká lọ FMC l'Abẹ́òkúta." La bá lọ. A tẹ̀ ti rìnrìn àjò yẹn lọ sí FMC, a ti ṣe test, ṣe gbogbo nǹkan, a ti náwó gan. Ó kù bí ọjọ́ mélòó kan ṣe operation fún wọn.
Wọ́n bá strike.
Nínú ọ̀rọ̀ àgbà òṣèré yìí, wọ́n ní nípa tówó àwọn èèyàn ṣùgbọ́n àwọn àgàgà bó ṣe ń fẹ́ tẹ̀síwájú nínú ìtọ́jú yìí, wọ́n ṣe é ládùúrà wípé gbogbo àwọn tí wọ́n ń nawọ́ sí wọn, àìsàn ọ̀hún kò ní torí wọn bọ́ sí orí ẹnì kankan. Ọlọ́run yóò sì túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́ dáadáa sí i.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà, àtẹni tó wà lókè òkun, àtẹni tó wà Nàìjíríà. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo orí tẹ̀ ń ṣe fún mi, mo dúpẹ́ o. Lágbára Ọlọ́run, àtẹ̀yìn àtìdílé yín, ẹ̀ ní fàìsàn ló gbà.
Fún ìrànlọ́wọ́ tí ẹ bá ní, àkáǹtì báǹkì Access Bank tí ẹ lè lò lélẹ́yìí: 0090681632. Orúkọ àkáǹtì náà ni Raji Azeez Ọláníyì. Àgbà òṣèré yìí tí gbogbo ayé mọ̀ sí Atọ́lágbé ti kópa rí nínú eré kan tí wọ́n pè ní Yẹmí in the Moon láti ọwọ́ òṣèré Yẹmí Ayédùn, níbi tí àwọn àti Tọ́pẹ́ Àlàbí ti kó ipa gbòógì, àti nínú fíìmù Fàlẹ́wèrèpè kan tí wọ́n pè ní Kò sí Alájọbí tí wọ́n ti ṣe àtọ́lì olóògùn ìdun.
Orogún ara rẹ̀ ń gbóná, ara rẹ̀ jọ.
Alẹ́ ẹ̀ lójútì, ṣé n bá tẹ̀ máa lórogún, ìyàwó ọmọ yìí lè máa fẹ́ lé mi. Ìyẹn ní ló wá bẹ̀rẹ̀ ní ilé, ó ṣẹ̀ṣẹ̀ wọn ni. Ẹ lójútì, ẹ lójútì.
Tó oníjù báyìí lórí ètò bó ṣe ń lọ lórí Kí la rí gbọ́ fún tọjọ́ tòní. Ẹ ṣe máa pàdé wa nígbà mìta pàtàkì tó máa mú àwọn òrìn lọ́kàn òjọ̀kan nílé amúlùdùn àti káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wá fún yín. Ẹ má gbàgbé bá a dòwò pọ̀ lórí iléeṣẹ́ Kí la rí gbọ́, ẹ̀yà wò lórí ayélujára lórí Kí la rí gbọ́, kẹ́ sọ fún wa kẹjẹ bá a dòwò pọ̀. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Ẹ lè rí mi lórí Instagram lórí TIROZYT, TIROZYT. Ó tún dìgbà kan, àlàáfíà náà ni mo fi ń ṣe, àlàáfíà náà ni mo padà bá yín nígbà míì tàbá tún wá.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kílárígbọ́ Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.